Àyágbọ́n Ògúngbè gbọ́n mà ní ọ̀rọ̀ yìí má dà lórílẹ̀‐èdè Libya o. Bí àyà ṣe ń tìrò náà lògúngbè náà ń bẹ̀rẹ̀. Ìṣe ni àwọn aláṣẹ orílẹ̀‐èdè Libya ti bẹ̀rẹ̀ sí í náwó gan ọmọ Nàìjíríà lẹ́yìn tí àjọ CAF gbé ìdájọ́ kalẹ̀ lórí ìwà tí wọ́n hù sáwọn ọmọ Nàìjíríà tó jẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tó ń wá sí orílẹ̀‐èdè Libya lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kó wáyé ní orílẹ̀‐èdè náà. Ìgbà tí wọ́n ń ṣàlàyé ní nǹkan bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn ní àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ni wọ́n ń lọ sí orílẹ̀‐èdè Libya níbi tí ó yẹ kí wọ́n ti ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó jẹ́ ìpele kejì tó yẹ kó wáyé láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti Libya. Ṣùgbọ́n nígbà tí wọ́n ó dé orílẹ̀‐èdè Libya, níṣe ni àwọn tó jẹ́ alákòóso àti adarí bàálù àti pápákọ̀ òfurufú ní orílẹ̀‐èdè Libya wọ́n ṣe bẹ́ẹ̀ darí bàálù tó gbé àwọn ọmọ Nàìjíríà lọ sí agbègbè ibi tí wọn ò béèrè fún, tó jẹ́ pé ó jìnnà dáadáa síbi tí ẹkùn wọn ti gbá bọ́ọ̀lù tó ń fẹ́ gbá náà. Lẹ́yìn eléyìí ni wọ́n tún dá wọn dúró síbẹ̀ fún nǹkan bíi wákàtí 21 láì yà sí wọn kó tó di pé àwọn bínú wálé. Lẹ́yìn eléyìí ni àjọ CAF sọ pé àwọn yóò ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Lẹ́yìn ìgbà tí wọ́n parí ìwádìí wọn ni wọ́n sọ pé eléyìí tí wọ́n fi kàn wọ́n ọ̀hún, tí wọ́n sì ní wọ́n ti pàdánù àmì ayò 3 sí ọwọ́ Nàìjíríà nu, pé báwọn ó ṣe kà á fún wọn ni pé wọ́n ti gbá àmì ayò náà tí wọ́n sì ka àmì ayò 3 fún Nàìjíríà síwájú wọn. Wọn ní kò tán síbẹ̀ o. Lẹ́yìn eléyìí wọ́n tún ní kí wọ́n san owó tí iye rẹ̀ jẹ́ $50,000, $50,000, láàrin 60 ọjọ́, 60 days péré. Lẹ́yìn náà ni àwọn orílẹ̀-èdè Libya bọ́ síta láti wá sọ̀rọ̀ wípé ńṣe ni àjọ CAF ń ṣègbè fún Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, pé ìdájọ́ tí wọ́n dá, ìdájọ́ ọ̀hún ò tẹ́ àwọn lọ́rùn, táwọn yóò sì pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹ̀. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ní lọ́kàn pé ó ṣeéṣe kí orílẹ̀-èdè Libya kàn gbé àwọn ìgbésẹ̀ tí ò tọ́. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni àwọn iléeṣẹ́ ìwé ìròyìn, iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, iléeṣẹ́ amóhùnmáwòrán ní orílẹ̀-èdè Libya wọ́n ti bẹ̀rẹ̀ sí í wàásù tí wọ́n sì ti ń fọn rere ní orí àwọn ayélujára pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í náwó gan gbogbo ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Libya, pàápàá jùlọ àwọn tí ó wọlé lọ́nà àìtọ́ tí wọn ò sì níwèé ìgbélùú. Wọ́n ní ẹni tí ọwọ́ bá kọ́kọ́ tẹ̀ náà wọ́n gba iye tí ń ṣe $500 lọ́wọ́ onítọ̀hún. Wọ́n sì tún wá bẹ̀rẹ̀ sí í gba owó orí. Iye ọjọ́ tó bá ti lò níbẹ̀ tẹ́lẹ̀ ni yóò san gbogbo owó orí ẹ̀ láti ẹ̀yìn wá títí yóò fi di àkókò yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti wà ń bẹ̀ báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ké gbàjarè o pé ńṣe ni àwọn orílẹ̀-èdè Libya náwó gan gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá ti kọ́ mú o, tí wọ́n sì lọ́ mú wọn sí àtìmọ́lé. Kódà wọ́n ní ìyà tí wọ́n fi ń jẹ wọ́n kò kéré, tí wọ́n sì ń gba owó lọ́wọ́ wọn ní tipátipá. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni wọ́n kó lọ bí ẹni pé wọ́n fẹ́ lọ tà wọ́n sóko ẹrú ni o. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń ké gbàjarè sí báyìí láti wá ṣe ìdóòlà fún àwọn ọmọ Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Libya, torí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí kanra mọ́ wọn látàrí ìdájọ́ àjọ CAF. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.